Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ó máa padà kó bá life yín àtẹ̀yìn àtàwọn ẹbí yín ni. Ẹ̀yin olórí burúkú bàbá yìí.
Ẹ wo bí ẹ jẹ́ ká ṣe kínní professional. Ẹ má ṣe pé fún bàbá ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ jẹ́ á ṣe professional. Ah, ẹ jẹ́ á ṣe professional.
Ẹ má láti ẹ má bínú. Yorùbá sọ pé orò má sòkò tọwọ́ mi yìí, ẹ jẹ́ ń jù ú máa ju ẹyọ kan. Ẹ sọ̀rọ̀, ọba ló.
Ṣé mi? Yóò, Àǹtí Bọ́lá wà níbí ìṣáájú yẹn, ká Àǹtí Bọ́lá sọ̀rọ̀. Àǹtí Bọ́lá
Ẹ fi Àǹtí Bọ́lá lẹ̀, ẹ jẹ́ ká ní sọ̀rọ̀. Ẹ jẹ́ Àǹtí Bọ́lá sì máa sọ̀rọ̀. Àǹtí Bọ́lá sì lè ní sùúrù. Ẹ jẹ́ kẹ́ni ẹ sọ̀rọ̀. Oyè orí ọmọ ẹ sọ̀rọ̀. Ká ṣe quick one.
Mo ti jókòó síbi tó bá dẹ̀ kàn mí, then I will talk, I can speak.
Ẹ sọ̀rọ̀.
Àǹtí tó kàn kan sọ̀rọ̀.
Ọbalolúwa, Ọbalolúwa.
Ẹ sọ̀rọ̀, ẹ ti ń sọ̀rọ̀ lọ́nà tẹ́lẹ̀, ẹ sọ lẹ́ẹ̀kan.
Okay, number one nǹkan tí n fẹ́ sọ is lórí bàbá ló ra pósí. Òun ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bàbá ló ra pósí, wọ́n hack account mi, ìyẹn ni mi fẹ́ discuss lé lórí. Ṣé bí a ṣe pọ̀ tó yìí ń sìn, a ní ẹni tó ní evidence, correct good evidence lọ́wọ́ lórí bàbá ló ra pósí àti àdúrà ló embalm? Mo, no, mo béèrè ní o, bá ṣe wà ń bì báyìí, ṣé àléyàn tó ní evidence ẹ̀ dání? Because téèyàn bá fẹ́ pa irọ́, téèyàn rántí àwọn.
My sister, Ẹ jọ̀ọ́, ẹ má béèrè evidence yẹn. Bàbá tó ní kí wọ́n lọ court, bàbá ní gbogbo evidence lọ́wọ́, torí títí di aago 5 àárọ̀ yìí, mo wà ní platform Mr P tí wọ́n ti ṣe analysis yẹn. Wọ́n ní ẹ má béèrè evidence, ẹ sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká máa béèrè evidence, ẹ má jẹ́ ká máa fún wọn níbi ká máa rìn ṣẹ́ gbọ́.
Èmi fúnra ara mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Èmi fúnra mi tí mò ń bá yín sọ̀rọ̀, evidence yẹn wà lọ́wọ́ mi.
Ẹ bàbá bàbá ní bàbá tó ní kó bá wọn lọ court, bàbá ní
Kò dẹ́ ṣe kò dẹ́ ṣe torí Facebook ẹ̀ èyí tó lọ ṣe ní Punch gangan lèmi ní lọ́wọ́. Èyí tó ṣe ní Punch, bóyá tán bá hack fóònù ẹ̀, bóyá Punch hack brain ẹ̀ náà nígbà tó ń sọ fún wọn, so ká lè mọ̀ bóyá Punch náà dẹ̀ ti ń hack brain. Wọ́n gbé èrè ẹ̀ wá láti máa sọ̀rọ̀ ni tó fi ń sọ wípé bàbá ló ra pósí, bàbá ló ṣe gbogbo bó ṣe sọ gbogbo ẹ̀, ó wà ń bẹ̀, gbogbo ẹ̀ wà ní list. Mo bá ṣe sí fídíò ni mo bá keep ẹ̀. So gbogbo bọ́n bá ṣe fẹ́ turn table around, kí wọ́n máa gbìyànjú kọ́ máa believe pé àwọn tó wọn bá play ogun ogun òkè ran gbogbo èèyàn náà, èèyàn kan lògùn ràn. Téèyàn bá fẹ́ ṣoògùn, orúkọ àwọn tó téèyàn mọ̀ lèèyàn máa dárúkọ. Ogun lè rán gbogbo ìlú.
Sorry ma, sorry ma, ẹ jẹ́ kí n kí yín lẹ́yìn. Wọ́n ní pé ogun kì í ṣìyàn, àyìn èpè kì í ṣìyàn jà, ogun ló máa ń ṣìyàn mú.
Correct, exactly. So àwọn tó ń bá kí Wùnmí up, àwọn tí wọ́n mọ orúkọ wọn ni wọ́n ń dànà. Ṣé bá ṣe pọ̀ tó yìí, kó ṣe Nàìjíríà nìkan ló ń jà fún justice, a pọ̀ káàkiri bẹ́ẹ̀ ni. So tẹ bá mú ọpọlọ àwọn tẹ rò pẹ̀lẹ́ handle, tẹ mú ọpọlọ wọn, tẹ turn it upside down, ṣé gbogbo wa lè fẹ́ turn brain wa upside down? So gbogbo ayé ló ń wo Nàìjíríà, ló ń wò wá. Tí wọ́n bá dẹ̀ ń ka ìlú tó ní corruption tá a high gan, Nàìjíríà ní number one nínú list. Corruption Nàìjíríà 1100% ni, kò ń ṣe 100 gan. So tó bá believe ń pé àwọn lè ti ọwọ́ lẹ́bi, because tẹ bá pe afọ́jú, afọ́jú tẹ pé jókòó, tẹ kàn fẹ́nu ṣàlàyé pé nǹkan báyìí, ẹni báyìí wà ní báyìí ní àsìkò báyìí, nǹkan báyìí ó ṣẹlẹ̀ ní àkókò báyìí, ó máa sọ fún yín wípé ẹni tó wà níbi báyìí ní àkókò báyìí, òun ní kẹ́ ẹ bi léèrè pé báwo ló ṣe jẹ́. Ọmọ 6 years nínú ìlú ìtẹ́ bá bi léèrè, gbogbo narrative wèrè tó ń kó sílẹ̀, tó ń turn upside down yẹn, ọmọ 6 years máa bá yín, ó máa bá yín gbé gbogbo ẹ̀ sílẹ̀ pé àá, ẹni tó ṣe báyìí, ẹni tó wà níbí báyìí, òun ló mọ nǹkan, òun ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀. Mi ò sílé, mo travel, mo fẹ́ di ẹṣọ́ ẹ. Ìgbà tí máa dé, mo bá box ẹ̀dìyẹ lásán, mi ò rẹ́dìyẹ mọ́. Mo dẹ̀ bí ẹ́ ń pẹ́ dìyẹ mi dà, you are telling me something else. O ò mọ bó ṣe jẹ́ ẹ̀dìyẹ tí òun ṣe pé mò ń ṣí sílẹ̀, tí òun ṣe pé ó máa ń jẹ jáde lọ sùn síbì kan, tó jẹ́ pé 24/7 inú ibẹ̀ yẹn ló máa ń wà. Ó wá ń sọ fún mi pé ò mọ bí ẹ̀dìyẹ yẹn ṣe jáde nínú ilé, tí òun ṣe wípé ó escape, ó fò dànù. Nàìjíríà, tẹ bá rò pé smart, àwọn tó smart jù yín lọ wà nígboro. Àwọn tí wọn kàwé gan, tó yẹ pé wọn lọ school rárá, tó yẹ pé tó bá deal pẹ̀lú yín lórí case, wọ́n máa sọ fún yín pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí, write up lásán ni, ẹ make any sense, kò sí ọpọlọ nínú ẹ̀. So àwọn tó fẹ́ turn table around, Ọlọ́run tó máa mú wọn, because wọn mọ̀ pé ibi tọ́lọ́run fẹ́ gbà yọ sí àwọn, ó sì wà níwájú. Òun ni gbogbo wọn fi ń jáde nígbà yẹn tó everybody fi ń sọ gbogbo tẹnu ara wọn. Ẹ òun ò break neck, òun ò ṣe kinní kan, oníkálukú ìyẹn náà, àdúrà òun náà bọ́ síbẹ̀. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n agree, because mo believe pé bẹ́ẹ̀ mi ṣe ń reason, ẹ̀yin lè rí má reason that way. Ìyá Mohbad àti àdúrà kò ń ṣe àwọn méjèèjì yẹn, gbogbo nǹkan tí wọ́n ń ṣe kò ń ṣọ̀wọ́n náà
Ẹ wá, ẹ wá, a lè jókòó báyìí kí n jó, kí n la ẹpọ̀n mọ́lẹ̀, ká má lè power tap náà. Gbogbo eléyìí náà kò wúyàn lórí náà. A ní lè power tap, a ní lè gift.
Nǹkan tó operate nínú brain àwọn
Ni wọ́n ti ń flag page ń sìn.
Ó ti kọjá agbára àwọn fúnra wọn. Tó bá jẹ́ pé bí case yẹn ṣe bẹ̀rẹ̀ gbà ni àdúrà tí wọ́n ti move àdúrà kúrò nínú ilé yẹn, ni wọ́n ti tètè move her out of that house, ibi tá a wà yìí
Àwa náà fi ṣẹlẹ̀ ni a fi ṣẹlẹ̀ wà la ẹpọ̀n mọ́lẹ̀ ń bí báyìí ni.
Ibi tá a wà yìí, òun kọ́ la máa wà, but due to pé bí kinní yẹn ṣe ṣẹlẹ̀, wọ́n àdúrà sì wà nínú ilé yẹn, so àdúrà ti wá jẹ ẹ̀fọ́ gidi, correct one, correct ẹ̀fọ́ òun ni ọmọ yẹn ti jẹ. Ẹni tó dẹ̀ máa pọ̀ jáde lẹ́nu ẹ̀, òun tàn máa múra. The same as mama, tí wọ́n bá bí Wùnmí dá, tó bí yàrá ìyá ẹ̀ dá, kó tú ìyá yẹn lẹ̀ within 2 days, kó kàn tú ìyá yẹn lẹ̀ níbi tí wọ́n lọ dé sí tán ṣiṣẹ́ sí, kó kàn untie ẹ̀ for just 2 days, bóyá kàsálà ò ní burst. Kàsálà máa burst, ìyá yẹn máa regain brain ẹ̀, ó dẹ̀ máa sọ̀rọ̀. But wọ́n gbọ́ wọ́n, àwọn tí wọ́n ń play game yìí, wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹni tó ní ọmọ, ó ní ọwọ́ sí ikú ọmọdé yìí. Ẹni tó ní ọmọ, ó ní ọwọ́ sí ikú ọmọdé yìí. So gbogbo àwọn tó ti jẹ̀fọ́ báyìí sìn, gbogbo wọn náà tún fẹ́ bá lọ. Wọ́n fẹ́ run family yẹn ni, wọ́n fẹ́ run family yẹn, because wọ́n bá máa fà lọ, tán bá máa fà bọ̀, wọ́n defend madam nítorí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ kó go down. Tọ́ bá òun náà dẹ̀ máa fún wọn pressure pé ẹ wo, tẹ bá ti gbà wọ́n láàyè, tán bá ti gbé mi, àṣírí iwájú ìjọ máa tú ni o, a máa sọ̀rọ̀ síta o, everybody máa mọ nǹkan tá a ṣètìlẹ́ fi jó o. Kò dẹ̀ sí wèrè kan tó fẹ́ kí wọ́n mọ nǹkan tóun ṣètìlẹ́ fi jó. So wọ́n back it up. Gbogbo ibi tó bá ti sọ pé ok, ibi báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, wọ́n á ti tètè lọ block ibẹ̀, because àwọn alágbára tó wà lẹ́yìn ẹ̀, they don't want to go down. Àwọn fúnra wọn ò fẹ́ jẹlẹ̀. Nǹkan tó bá fi mú Wùnmí tó fi kà táṣìírí fi tú, èrò tó máa kú máa pọ̀. Mo ti dákẹ́ lórí títí Wùnmí bí mo ṣe sọ̀rọ̀ yìí. Now back to Naira Marley. Mo fẹ́ sọ̀rọ̀ lórí Naira Marley náà. Advice mi fún dẹ̀ ni mo ti sọ tẹ́lẹ̀ náà, and this is my second time tí mo máa tún jáde lórí pé mò ń bá Naira sọ̀rọ̀. Naira, gbogbo anybody tó bá mọ̀ kán pass message yìí sí. Èèwọ̀ fúnra rẹ̀, deep down in you, ó mọ̀ pé o wà okay, o kàn ń fi agídí òfin push everything. Mi ò sọ wípé ìwọ ló pa ọmọdé yìí, ṣùgbọ́n o mọ bó ṣe rìn tẹ́mi ẹ̀ fi bọ́, o mọ nǹkan tó wà lẹ́yìn ẹ̀. Ní tó bá mọ̀ nípa ikú ọmọdé yìí, sọ síta. Bó o bá lè sọ síta, sọ fún àwọn tó mọ̀ tó lè gbé síta, kí mind títí wọ́ fúnra rẹ̀ kó lè bá fúyẹ́.
Ẹ bá a ṣe, ẹ bá a ṣe kínní ní ṣókíṣókí bìkọ́ èmi gan fẹ́ lọ, mo fẹ́ lọ wọṣẹ́.
Ok, kò sí wàhálà, ẹ jẹ́ kí n
No, round up rẹ, round up kẹ ká gbogbo ẹ.
Nǹkan tí fẹ́ sọ náà ni wípé Tí Náírà bá mọ nǹkan tó mọ̀ nípa ẹ̀, because ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kó jáde. Kò nídìí láti jáde sí gbangba, kó rányàn síta, kó drop message yẹn out. Ṣé bóun ló ta ní baba baby? Ṣé kò go round ni? Ó go viral. So kó kàn ju statement yẹn lẹ̀, kí everybody dẹ̀ ọ̀hún, kí oníkálukú mú part ti tiẹ̀ nínú ẹ̀. Òun náà máa ní freedom. If not, tí bọ̀bọ̀ yẹn ò bá rí nǹkan tó ń fẹ́ bó ṣe ń sun ẹkún kiri yẹn, òun fúnra rẹ̀ gan ò ní pẹ́ tẹ́mi ẹ̀ máa fi bọ́. Mo ti dákẹ́.
Ọ̀gá láti.
Ma.
Ẹ kú àtàárọ̀, ẹ kú iṣẹ́. Ṣe rí ní àná, ṣé ń gbọ́ mi?
Clearly.
Ẹ oríṣi analysis mo pè yín gan lánàá yìí, bọ̀ wá tún a ṣáà máa sọ̀rọ̀ létà àgbà tí ẹ fi máa pè mí padà, mo ti bí sí. So ṣe rí ẹ lórí ọ̀rọ̀ àwọn ìyá Mohbad, bàbá tó sọ pé káwọn níṣó ní court mọ́ ló ní nǹkan tí àgbà jẹ tẹ́lẹ̀ kù tọmọdé ò jẹ, so kán níṣó mọ́ ṣe ní kán gbé wọn lọ yẹn. Torí ṣe rí platform Mr P tí mo wà lánàá, wọ́n tún ṣe analysis, wọ́n ṣe analysis yẹn di bí aago 5 lèmi tó kúrò ń bẹ̀ ni mo tó rún fúnra mi lọ tí mi mọ anything mọ́. Black Widow, Black Widow tí ò sọ fún àwọn èèyàn rẹ̀, ṣe mọ̀ pé petition Prime Boy ọ̀la ló lọ sí station láti lọ dáhùn ẹ̀. Ṣó sọ fáwọn èèyàn pé òun lọ station? Ẹni gbogbo wọn, wọ́n sọ to the extent wọn ló ti kọ́kọ́ lọ, ó ti lọ kọ statement kan. Ṣó sọ fún wọn pé òun lọ kọ́? Ẹni yẹn sọ, mo ti gbàgbé orúkọ ẹni yẹn máa ń wá bíbá yìí náà, ọkùnrin ni, bọ̀ mi ò rántí orúkọ ẹ̀, mo ṣe mistake.
Ẹ má dárúkọ ọyàn, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ ó ní ó ti kọ́kọ́ lọ, ọ̀la náà tún ní kó wà mí. Ṣó ti yé yín? Ṣó sọ fáwọn èèyàn rẹ̀ tán tẹ̀lé ipò òun ti ń lọ dáhùn petition? Àwọn olórí burúkú tí wọ́n ń gbé tán gbé tẹ̀lé lẹ́yìn, àwọn aláìgbọ́n yóò bá ẹkùn bàbá yẹn náà ní bùbá. DNA is needed, I need ẹ̀ gan. Tí ò bá lè ṣe DNA, kó máa lọ, kó lọ gbọ́mọ fọlọ́mọ.
Alright. Ẹ ṣe jàre.
Contribution mi nìyẹn o.
Ẹ ṣe ọ̀ṣọ́pì. Ṣáyọ̀fẹ́.
Ayọ̀mí ló bí ẹ̀.
Ayọ̀mí ló kù. Ó yá, ó yá.
Justice for all.
How are you?
Brother, kí lẹ sọ?
No, má worry.
I am Sheldon. First and foremost, Baba Mohbad, láti 1997 lọ bí Mohbad, right? Láti 98, 99, ìyá Mohbad fẹ́ pa bàbá Mohbad. Tipẹ́tipẹ́ tó lè fẹ́ pa bàbá yẹn, Ọlọ́run ni ò gbà fún. Because if not, kò ní wá báyìí láti máa wá gbogbo ọ̀nà láti nail bàbá yẹn. First and foremost, 72 hours to dying of Mohbad, bàbá ò sí ń bẹ̀. Ẹ̀yin wà ń bẹ̀ ní ọjọ́ Saturday lẹ́lẹ́ kúrò nílé Mohbad. Ní ọjọ́ Monday, ẹlẹ́ẹ̀pẹ̀ wọ́n padà. And bàbá ò pé throughout gbogbo gbà ẹ́, bàbá ò mọ anything. Kọ́ọ̀ tí bàbá máa gbà ni pé ara Mohbad ò yá. I understand? But látìgbà tí Mohbad ti wá kú yẹn, tí táriwo ti ta, ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti fi ẹ̀yìn bàbá yẹn ti àgbá. Kí ni bàbá yẹn ṣe fún wọn? Kí lọkùnrin ṣe fún majority obìnrin tí wọ́n bá fẹ́ra wọn mọ́, bíi kí wọ́n pa ọkọ yẹn ni, bíi kí wọ́n pa bàbá yẹn ni? Because láti day one táriwo ti ta pé Mohbad kú ni wọ́n ti ń wá gbogbo ọ̀nà láti ti orí bàbá yẹn bọnú inú kòtò. Lákòókò ẹni bàbá bóyá dé, ó wọnú yàrá lọ, ó lọ kó gold, ó lọ káṣọ.
Kejì, ẹni ó fẹ́ sin Mohbad lóru, which is a lie. Bàbá ní òru lòun kúrò ní General Hospital ní Èbúté. Ọmọ Ìkòròdú ni mí, ọmọ Ìkòròdú. Èbúté sí Òkèlètù tí bàbá yẹn lòun gbé yẹn, tí bàbá yẹn lòun fẹsẹ̀ rìn yẹn, ẹ́ ká má fòye, ká má sọ̀rọ̀ jù, yóò tó Ìkòròdú sí Kétu. Bóyá jìnnà tó, ẹ̀ ń gbé different story wọlé pé òru ni bàbá ti fẹ́ sin ọmọ, òru ni wọ́n ti fẹ́ gbélẹ̀ lọ́ọ́ ti fẹ́ tí Mohbad bọ́lẹ̀. Irú baálẹ̀ wèrè tó sọ sórí yẹn, ó jẹ́ kó mú yẹn náà kókó yẹn ságbá. Ta ló fún lówó? Ta ló fún láyè? Ta ló ní kó wá sọ̀rọ̀ yẹn síta? Ìyẹn bẹ́ẹ̀ yẹn. Ṣebí Darosha ó jáde wá, ó lóun lòun ra pósí. Later ó bẹ̀rẹ̀ sí ní ó kọ story jáde, everything. Dájú òun kú, kí lóye ni wọ́n wá ń sọ sí i, ó ní wọ́n hack IG òun, wọ́n hack IG ẹ̀, wọ́n mọ story bí bàbá ẹ̀ ṣe kú, ọmọ bó ṣe embalm bàbá ẹ̀ locally tí gbogbo ẹbí fi dé. Nah, and tẹ́ bá observe, ẹ rí pé Wùmí Wùmí ò sọ anything.
Perry. Perry.
Ó ń gbọ́ yín, Perry.
Perry.
Perry, ó láyé kò sí pẹ̀lú fóònù ẹ̀ nìyẹn.
Ókè, àyànfẹ́ wà mí bàmọ́ o. Àyànfẹ́, mò ń bọ̀.
Alright.
Mò ń bọ̀.
Ọlọ́run bọ̀, alright.
Okay, sir.
Tẹ́ bá wo, ẹ rí pé Wùmí ò sọ anything tó lè implicate from day one, because ó ti mọ̀ pé ó diwájú ẹ, story máa fẹ́ change. That is why the girl ó quiet, and ẹ̀gbọ́n ẹ̀ Kàrímọ́, ó lọ́mọ yẹn gbọ́n ju gbogbo àwọn tó ń tẹ̀lé lọ. Look at it now. Story mi ni Darosha sọ, ó ti wá fẹ́ yí báyìí. Ká ní Wùmí náà ti sọ̀rọ̀ ńgbà yẹn ni, ó máa ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ yẹn. And ìyá Mohbad, bẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ẹ ti rán àdúrà lẹ́wọ̀n o. Ẹ̀yin fúnra yín lẹ fi ọwọ́ ara yín lẹ fi rán aṣọ ẹ̀wọ̀n sọ́run àdúrà, because ẹ kì í ṣe abiyamọ. Ẹgbẹ́ abiyamọ ni yín ni ọmọ ológo ẹyọ kan nínú ìdílé yín, nínú ìran yín, ẹ pàdé àpòpọ̀ pẹ̀lú àjòjì obìnrin láti dẹ́ ẹ̀mí ẹ̀ légbodò. Ẹ tún wá wò sùnsùnsùn ọmọ ẹlẹ́ẹ̀kejì, ẹ tún wá fọwọ́ ara yín, ẹ tún rán aṣọ ẹ̀wọ̀n sí lọ́rùn torí kí àbúrò yín tí ń ṣọmọ bàbá yín tó jẹ́ ọmọ ìyá ẹ kó má bàa ṣẹ̀wọ̀n. Wá gbé sọ́rùn àdúrà, ọmọ tó fi òbò ara ẹ bí, because kò lè change. Tó bá change statement yìí ní court, ní high court, ó máa tiẹ̀ kọ́ ṣẹ̀wọ̀n náà pé kí ló mú ẹ accept nǹkan tí o ṣe tó sọ pé ìwọ ló ṣe. That means o lọ́wọ́ ń bẹ̀. Àdúrà, ìyá yóò kì í ṣe ìyá o, ẹ ṣe ayé wa o, ìyá lẹ ṣì yan o, ẹ ṣe ayé wa rárá rárá, ìyá lẹ ṣì yan, because if not that, ìyá yóò ní lajú sílẹ̀ kó rán aṣọ ẹ̀wọ̀n sí ẹ lọ́rùn, because mo rò pé wọ́n sọ pé blood is thicker than water ni, ẹ̀jẹ̀ yí ju omi lọ. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ ìyá Wùsá nìwọ àti Mohbad. Mohbad show ẹni love. Òkèlè ni mo kọ́lé sí. I know your story. Mo láwọn tí wọ́n fún mi ní story àdúrà níbẹ̀ yẹn pé àdúrà ń fẹ́ wọ́ láti kékeré ní àdúrà ti ní ojú kòkòrò.
Síbi tí mo mọ̀ ní àdúgbò Òkèlètù yẹn, kò síbi tí mi ò mọ̀ ń bẹ̀. That's where I built my house there. But Mohbad yìí, ó lọ mú ẹ kó má ba orúkọ tóun ti build, orúkọ bàbá yẹn jẹ́. Ó ṣe ẹ ní love, real love, nǹkan tó fi wá sán fún. Ta ló yẹ kó jẹ́ next of kin Mohbad tí ó bá kí ń ṣe wọ? Ta ló yẹ kó máa jà fitafita tí ó bá kí ń ṣe wọ? Ayé ẹ̀ máa bàjẹ́ ní owó tó kọ́ sórí tẹ́lá yẹn. Fake account ló ń lò. Orúkọ ẹ oní Olúwa Ọláwálé, orúkọ ẹ ọlá ẹ ò ní wálé o, because mi mọ̀ bóyá ìyá ẹ ò ṣàbíamọ, because tí ìyá ẹ bá ṣàbíamọ ni, ò ní máa kọ orúkọ báyìí káàkiri, because jẹ́ kí n sọ ọkàn fún ẹ. Tí ajá ẹ bá pé gba tó bá lógún ọdún, ẹran ògún ló máa jẹ́ o. Ṣé o ń gbọ́? Nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí máa ṣẹlẹ̀ sí ẹ. Bó fẹ́ bó kọ̀, Ọlọ́run máa ń gbọ́, because tó bá jẹ́ abiyamọ ni, àbí tó bá ti ní ìyàwó ọ, tó bá bí ọmọ wọn, mọ bó ṣe rí lára. I can't blame you just because.
Amayomi, ẹ continue, mo ti block ẹ, mo ti block ẹ. Ẹ
All right, God bless you, Àyànfẹ́. All right, because this Mohbad, ó love àdúrà. Tálẹ́ yẹ kó máa ja ìjà tí bàbá ń jà báyìí tí ó bá kí ń ṣe ìwọ? Tálẹ́ yẹ kó fa ohun mi kó wọlé lẹ̀ gbúdúgbúdú tí ó bá kí ń ṣe ìwọ àdúrà? Ṣùgbọ́n ó pàdé àpòpọ̀ pẹ̀lú ẹni tó pa iná ìdílé yín. Tí ó mọ̀ pé bí mo bá ti ṣe tàn yẹn, ó máa iná ẹ̀ máa kọ́ sí orí kánú tiwọn náà, ìwọ náà máa gba iná. Ẹ́ wọ́n á pàdé àpòpọ̀ pẹ̀lú ẹni tí ò nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n tiẹ̀ tí wọ́á tún sọ pé ọmọ tó wà lọ́wọ́ ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ kò kí ń ṣe ọmọ ẹ̀gbọ́n ẹ̀. Ibẹ̀ kọ́ lẹ́yìn kó ti tẹpí mọ́lẹ̀ ni. Tí ẹ kó ti tẹpí mọ́lẹ̀, no matter what Wùmí tó ń fún ẹ nígbà tí mo bá ti wà láyé, no matter how you guys closed. Ẹ̀gbọ́n ẹ kú tí ò kí ń ṣe kú Ọlọ́run. Wá pàdé àpòpọ̀, òun bá ọ̀bọ jáwúra pẹ̀lú ìyá yín. Mohbad kú, ìyá yín pariwo, ó ń sunkún owó. Ó promise mi ní 5 million, ó fẹ́ gba ṣọ́ọ̀bù fún mi, ó promise mi 5 million. Huh? Ah. Lastly, baby, oní kọ́tọ̀dà ló fẹ́ o kó tó ṣe DNA. Baby, wọ́n ti fún ẹ́ kọ́tọ̀dà báyìí o, baby. Ó rò pé bàbá ò ní rí kọ́tọ̀dà gbà, baby. Ó ti ya wèrè o, baby. Ọlọ́run, baby. Lọ ṣe DNA fún wa o. Bàbá ti sọ̀rọ̀ pé tó bá ṣe DNA, wọ́n á sọ ikú tó pa ọmọ òun, baby. Ibẹ̀ yẹn ní ọyàn ẹ ti fọ́ra wọn. Ibẹ̀ yẹn lọ́yàn ẹ ti gbára wọn, baby. Ó ti mọ̀ pé tó bá ṣe DNA, àṣírí tó ń bò máa tú, baby. Everybody kan tí ẹ ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ, ẹ wá ń dọ́gbọ́n, ẹ ń dirun fún, ẹ ń ṣe gbogbo ẹ̀ fún, baby. Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó múyàn. Ọlọ́run sì yé ó wá kó sínú ọmọ, ó wá pe dáadáa dáadáa, ó wá ní ẹ ọmọ kékeré tó bá fẹ́ sọ̀rọ̀, dáadáa ló máa fi ń sọ̀rọ̀. Àwọn òbí mọ rí àbí àbáwá náà ṣe kékeré rí, àbí ààrẹ ọmọ kékeré rí ẹ dáadáa. Ṣé mọ́mì dáadáa, ṣé mọ́mì tó ṣe dáàdì, ṣé mọ́mì àṣírí ẹ ti tú, baby. Ó ráyé wà. Mo sọ pé ẹ̀san ló gbé dání yẹn, tó bá mọ̀, ẹ̀san ló gbé dání. Ìgbẹ̀yìn lójú Ẹ̀sán máa ké ẹ́ ọ̀tá fàsókè ní tó yí odó borí. Ìgbà àtijọ́ ni o, ọ̀nà ọba yóò bá rí ọba tọ̀run wò báyìí báyìí, ọba ayé ti rí, social media ti rí, social media ti gbé. Baby ẹ, baby, mo fẹ́ bo kọ̀ ẹ́, orúkọ ẹ ti trend, baby. Ọlọ́run, baby, ìwọ tó yẹ pé anywhere tó bá lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀ ń bọ́lá fún ẹni, baby, ṣùgbọ́n sì yìn ó ń borí rìn, ó dẹ́n tó ń wọ jàre bábà rìn, baby. Àánú ẹ̀ ò ṣe mí, baby. Orí pé ìyá ẹ̀ gan ò sọ̀rọ̀ jáde, baby, torí same thing tí ìyá ẹ̀ ṣe fún bàbá ẹ̀ náà nìyẹn, baby. Orí pé ọjọ́ introduction ẹ̀, baby, ilé àbúrò daddy ẹ̀ òun ni wọ́n ti ṣe, baby. Ẹ́ baby, anyways, mo ní láti sọ̀rọ̀ jù fún ẹ, baby. Ó fẹ́ bó kọ̀, ó gba àwọn tó ń kí ẹ lẹ́yìn pé ò ní ṣe DNA. Jẹ́ ẹ sọ fún ẹ, máyẹ̀ káwọn èèyàn gbọ́, jẹ́ kí n rárá sọ fún ẹ. Ẹ ẹ̀ ń táyé wọn ti bàjẹ́, ọwọ́ ẹni kúnra ni o, òun ni wọ́n o. Gbogbo ọmọ táwọn náà bí, ọkọ wọn kọ́ lọ ní o, baby. Mo ra sọ ni o, ìbẹ́jẹ́ kọ́ gbọ́, ìwọ nìkan mo sọ fún ọ. Ẹ baby, àwọn táyé wọn ti bàjẹ́ làwọn tó ń tẹ̀lé lẹ́yìn lọ́ní kó máa jó lọ, àwọn ń wẹ̀yìn ẹ̀, baby. Wọ́n fi ẹ́ trend ní o, baby. Kò sẹ́ni tó mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Àwọn á fi case ẹ, ọ̀rọ̀ ẹ, wọ́n fi ń gbafẹ́, baby. Young daddy, baby. Ẹ àánú ẹ̀ ò ṣe mí, baby. Wọ́n ti ba ayé ẹ jẹ́, baby. Kò sí wèrè o. Ẹ fẹ́ bẹ kọ̀, Mohbad ò ní kú gbé. Ẹ fẹ́ bẹ kọ̀ ẹ, táwọn ọlọ́pàá bá kọ̀, tó bá láwọn ò ní ṣe ẹ, Nàìjíríà padà di Libya ni o, because rate tí ẹ fi ń pa àwọn youth, ó ti tó gẹ́. Ká lọ́kùnrin ló pa obìnrin bẹ́ẹ̀, ká ní Mohbad ló wà láyé tí Wùnmí ló kú báyìí, I'm sure by now wọ́n máa ti nail Mohbad, wọ́n máa ti end the case yìí, case yìí máa ti tán, wọ́n máa ti pa Mohbad tipẹ́tipẹ́, wọ́n máa ti dájọ́ kú fún Mohbad. But reverse is the case nísìnyìí, ẹ wá fi ń falẹ̀. Anyways, justice for Mohbad, justice for Mohbad. Mo bọ́lẹ̀ bá àyànfẹ́ Perry.
Thank you, sir.
I agree with you.
Àmàyọ baby, wọ́n ní kó lọ ṣe DNA, kọ́tọ̀dà ló fẹ́ àdẹ̀dì fún ẹ.
Ayo, your baby is here. You are calling another baby.
Mo kú.
No, mo sọ fún baby yẹn kó lọ ṣe
Tó wà bí ni.
I don't divorce you.
Irọ́, irọ́, àyànfẹ́.
Your baby is here. You are calling another baby.
No, no. No, Perry, no. Kó lọ ṣe DNA ní. Bóyá tàbá pè mí bí orí ẹ̀ máa wú.
Àǹtí Bọ́lá, ṣe wà ń bẹ̀rẹ̀, ṣe fẹ́ sọ̀rọ̀? Àǹtí Bọ́lá.
Adébọ́lá ti sọ̀rọ̀ lẹ́ǹkan.
No, wọn ti sọ̀rọ̀, wọ́n tẹ̀ interject lẹ́ǹkan yẹn ni, ó dàbí wọ́n fẹ́ sọ̀rọ̀.
Èmi wà bí o
Okay.
Àǹtí Bọ́lá.
Èmi fẹ́ sọ̀rọ̀.
Ó dàbí wọ́n síbẹ̀. Ọ̀ṣọ́pì, ṣe fẹ́ sọ̀rọ̀ ni? Mo rí pé ọ̀ mute.
Ẹ jẹ́ ká
Yes, ẹ network ló ń ṣe bá.
Ok. Ọ̀ṣọ́pì, ó yẹ continue, àǹtí Bọ́lá ní ẹ lè sọ̀rọ̀.
Ok. Ibi tèmi kàn ṣípìn náà rẹ̀ ju pé ṣe rí illiteracy àti poverty, nǹkan burúkú nínú ayé èèyàn, kò ṣe nǹkan tí ẹ kí èèyàn fi máa ṣe ayọ̀ kọ́nà wọ́n jẹ́ kí ṣe múyàn ni. Ṣe rí ìyá Wùnmí àbí ìyá Mohbad àti àdúrà àti dàrúṣà ọgbọ́n bẹ́ẹ̀ lọ́dọ̀ ìpèsè ń wọlé ayé wọn gidi gan. Because tá bá wà àti bẹ̀rẹ̀ case yìí,
How you dey, York?
Bí ọ̀rọ̀ case yìí ṣe ń lọ, everybody ń focus lórí Wùnmí pé Wùnmí ló gbọ́dọ̀ bọ́ síta kó sọ̀rọ̀. Kò jáde, kò sọ̀rọ̀ kan. Ẹ̀yin jáde síta fún ara yín, ẹ̀yin ṣe right up kékeré kan. Now, ṣé wọn mọ̀ pé game yẹn tó ti ń change sí orí wọn sìn, ó ti di family gbogbo tó kí ọ̀yàn kú lábẹ́ wọn gan.
Òun ni family issue yẹn tí ó ti yí sórí wọn, ó ti kú lórí Wùnmí díẹ̀ díẹ̀. Ṣé wọn ò ní ọpọlọ lórí ara ni? Wọn ò ọpọlọ wọn ò tẹ̀ yí kọ́ tó ń ṣẹlẹ̀ yìí, kọ́ tẹ̀ wò pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn àfẹ́ yí nǹkan tó ń lò kó báyìí kiri ní kó má lọ lọ scope tó wà ní tó ní sí pé nǹkan kó máa ṣe, ṣùgbọ́n tó bá yẹ kó wọ́n tó bá níyàn gidi nínú ẹbí wọn, ó yẹ kán pè ya Mohbad, kán pè jókòó, kán bá sọ̀rọ̀ gidi gan níbi tọ́rọ̀ tí ń jẹ́ etí kó lè gbọ́ ọ̀rọ̀ gidi.
Ẹ bá mi share lórí Facebook.
Mi ẹ̀ka tún lè blame Yamba because Yamba ló ń delay justice òun gangan ló ń obstruct justice tó fẹ́ ká rí justice gangan.
Ẹ bá mi share.
Ló ṣe pé ọba kan àbí kan, Yamba gangan gangan ni, because obìnrin ní power gidi gan ní society.
Ọ̀ṣọ́pì sórí.
Wọ́n ní power gidi gan.
Ọ̀ṣọ́pì.
Ọkùnrin gan náà.
Ọ̀ṣọ́pì.
Sá.
Sórí ibi tó dé yẹn, ó pẹ̀lú nǹkan tí mo ṣe gbé yọ̀ọ̀kì. Ṣé kò sí solution kan tán lè ṣe fún ya Mohbad? Ṣé wọn lè arrest ẹ̀? Ṣé wọn lè ṣe nǹkan kan ni?
Ẹ ẹ láti wọ́n lè ṣe ẹ̀kọ́ fún ṣe reason rèé. Ẹ mọ̀ ṣẹlẹ̀ ni pé ṣe rí nígbà tí ìyá Mohbad ó fẹ́ bàbá Mohbad, ó bímọ mẹ́ta sílẹ̀ ń bẹ̀. Ìgbà tó bímọ mẹ́ta sílẹ̀ ń bẹ̀, ó kúrò, ó fún ọmọ mẹ́ta lẹ̀ ń bẹ̀, ó lọ fẹ́ ọkọ ẹ̀ míì, ó bímọ mẹ́ta sí ibẹ̀ yẹn náà. Báwo ló ṣe fẹ́ wo ọmọ mẹ́fà? Ṣó possible ni kéèyàn dúró kó wo ọmọ mẹ́fà? Kò possible kó wò ó nà, because pé ọmọ tó bí sílẹ̀ láwọn ọkọ tó ti fọ́lẹ̀ síbẹ̀ yẹn, ó ti gbàgbé wọn nìyẹn. So Mohbad ò wúlò fún ayé ẹ̀. Mohbad ò jẹ́ nǹkan kan nínú ayé ẹ̀. Ó kọ̀ rí Mohbad as opportunity láti fi gbéra life ẹ̀. Àwọn èèyàn ń bú bàbá Mohbad pé ọ̀rọ̀ ogun ló sọ pé kí wọ́n kọ bẹ́ẹ̀. First statement tó kọ́ bọ́ jáde tí àwọn Mohbad kọ́ sọ, ọ̀rọ̀ 5 million ló kọ́ sọ. 5 million, ó fẹ́ gba ṣọ́ọ̀bù fún mi, ó fẹ́ ṣe kíní kan fún mi, kó tó kọ́ sọ nìyí. Kò pọ́ sí ẹsẹ̀ mi kọ́ lẹ́ẹ̀ni ní ojú pé mo ṣe wà yìí, kí family méjì kan jà, kan bára wọn jà, bàbá àtìyàwó kan bára wọn jà, kí obìnrin kan ti bímọ síbì kan, tọkọ ẹ bá tètè pé wà tọkọ ẹ ní ìṣù kan, ẹfẹ ẹjà kan, má fọmọ ẹ lẹ̀. Dìmọ̀ tó wá ti fọmọ ẹ lẹ̀, ó lè máa yọ lẹ́yìn kan máa wò bọ́. Má lọ bímọ síbòmí. Tó wá ti bímọ síbòmí, ìgbàgbé, ó ti pa àwọn ọmọ yẹn nìyẹn. Dìmọ̀ tó wá ti lè fi ọmọ mẹ́ta sílẹ̀ fún ọkùnrin kó dá tọ́ wọn di age tó wà yẹn, tí ó wá lọ tó wá lọ bímọ sí ibòmí, gbàgbé, òwò ní sèmọ̀. Tó yẹ pé àwọn bá dò bímọ síbòmí ni, àwọn èèyàn ṣì máa káànú ẹ̀, wọ́n sì máa ro nǹkan míì. Ṣùgbọ́n ọmọ tó lọ bí síbòmí yẹn, bá ṣó possible ní bá lọ ṣe wo eré odidi ọmọ mẹ́fà pọ̀? Ó fẹ́ lòmíì síbi kan, ó fẹ́ ọmọ Mohbad náà, ọmọ wà níbì kan, ó wá di pé ọmọ wa gbéra tán, ó sì fẹ́ wá sínú ayé ẹ̀.
Ẹ bá mi share lórí Facebook.
Wíwá tó wá sínú ayé Mohbad, òun ló kó bá Mohbad náà. Tó bá yẹ pé ó wá sínú ayé ọmọ yẹn, tí bàbá yẹn monitor ọmọ yẹn bó ṣe monitor ọmọ yẹn lọ láì bó ṣe ọmọ yẹn ṣe rìnrìn àjò yẹn lọ, gbàgbé, ọmọ yẹn ò ní kúkú tó kú yẹn, because òun ogun kan wà láyé tẹ́ pé ogun tó le jù láyé tẹ́ pé kò ṣeé ṣẹ́. Ogun tí o bá fẹ́ ìyàwó tẹ́ pé ìyàwó tó fẹ́ tẹ́ pé ọ̀gbá ni, tí ìyá tó bí ẹ lọ́mọ náà tó yẹ pé ọ̀gbá lọ́mọ mi, tí wọ́n méjì bá click pọ̀ mọ́ra wọn, wọ́n á pa ẹ́ dànù. Nǹkan tó ṣẹlẹ̀ lọ́rọ̀ Mohbad nìyẹn. Ìyá yẹn àti Wùnmí clique ni wọ́n jọ. Ìyá yẹn náà dájú pa ni, Wùnmí náà tó jẹ́ tí wọ́n fẹ́ra wọn náà dájú pa làwọn méjì. Nǹkan tó ṣe láyè mú Wùnmí sílẹ̀ àtọ́jọ́ ìtọ́ ti jọ wà náà, ṣé kankan ṣe Mohbad ni tí bàbá yẹn ti ń train ọmọ láti kéré ayé ẹ̀? Nǹkan kan ṣọmọ yẹn náà. Ìwọ lọ, ó lọ bímọ èmi síbẹ̀, ibi tó bímọ sí ń sìn báyọ̀, wọ́n ti lè dànù kúrò bẹ́ẹ̀ yẹn náà ló mọ̀, kò sẹ́ni tó yé. Ó wá sọ́nà ayé ọmọ yẹn, ó wá kó èṣù bá ayé ọmọ yẹn tó pé ayé ọmọ yẹn wá di dàkúdà tó jẹ́ pé ọmọ yẹn fi kú.
All right.
Wá ń bọ́ stancing, wá ń play game against ẹni tó tọ́jú ọmọ. You could just imagine ìyá tó sì ń bẹ̀ fún ọmọ yẹn tó ṣàn play game against ọmọ yẹn, bàbá tó play major role ní ayé ọmọ yẹn. Tó bá yẹ pé o ṣe nǹkan normal tó yẹ ní ayé ọmọ yìí, ọmọ yẹn máa fi kọrin náà. Mohbad have said, ó ti sọ nǹkan ẹ̀, ó ti give message ẹ̀kọ́ òdìbò kú. So ó ẹ ìyá Mohbad gangan ni major problem wa gangan tó yẹ pé láyè mú kú láàrin wọn. Ìwọ̀n Ìyábọ̀ Òjó yẹn, gbogbo wọn kọ́ ráyè mú kú láàrin wọn ní yẹn, kọ́ ráyè mú kú bẹ̀, kọ́ ṣí etí ẹ̀, gbàgbé, ó máa ní ọpọlọ lẹ́sẹ̀kẹsẹ̀, kọ́ ṣí agbárí ẹ̀ yẹn, kọ́ ṣí kúrò bẹ̀ pé kí ló ń ṣe yín? Ṣé owó ni àbí kí ni iṣẹ́ ẹ̀ nínú owó ni royalty tó ń pè kí ni Mohbad tọ́mọ náà máa náà yẹn náà máa fún tó bá yẹ kó má discover pé ẹ mú yẹn ń ṣọmọ Mohbad. Èmi ò lè bá wọn sọ pé báwọn Mohbad àbí kò ṣọmọ Mohbad, but tó bá yẹ káàdé tó fi dé, tó bá yẹ kó ṣọmọ Mohbad, àdé tó fi dé iná ló máa benefit tó bá get pé kíní. Ṣùgbọ́n kí ló wá dé tí ò wá gbóṣùṣù? Because òun ọgọ́ ló ń disturb justice yìí o. Òun gbọ́ngàn ló ń lò tó ń play game fún. Èmi náà kébí tí àwọn bá jẹ mo lè lẹ́ka bàbá fún ọkàn tó sọ tẹ́mi tí Tinubu ṣe dùn ojú pé bàbá yẹn sọ pé court, bó jẹ́ ìyá òun ni ló wà ń di ikú ọmọ yìí, wọ́n jọ ń lọ sí court ni, and that's the best thing. Wọ́n believe pé tó bá mú ọ̀rọ̀ àdúrà wọlé pé wọ́n máa gbàgbé, àbáyé máa gbàgbé ẹ̀. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Èèyàn lọ.
Wọ́n pa odidi èèyàn, odidi ẹ̀ ah màá ná ìyá náà lọ́dọ̀ má tẹ̀ kéré títí di stage yẹn, ẹnìkan á pàdánù. Ikú yẹn wá wà mysterious. Ẹ wá ní kí n má find mystery, kí wá ní kí n má find justice fún. I will go, máa lọ sẹ́ni ilẹ̀ ó jẹ́ lé ibi ilé babaláàbí àfáàní, à á lọ síbẹ̀, à fi wá. So ìyá Mohbad gangan lèmi ní kìíní pé mo búyà ẹ̀ pé kìíní bọ̀ sí bí mi ṣe wò yìí, ìyá ẹ̀ gangan ló ní problem wa, ló ń disturb wa gbogbogbò, ló jẹ́ ká rí major tì nípa ọ̀rọ̀ justice, because tó bá kó láàrin àwọn ipò yẹn, tó bá lè wọ́kó láàrin wọn, ẹ gbàgbé kọ́kọ́ ṣe orí ẹ̀ lásán lẹ́sẹ̀kẹsẹ̀ kan bá sọ̀rọ̀, wọ́n kò wọ́n náà wọn ẹ̀ dáhùn, kò sí nǹkan tó máa ṣe.
All right.
Ẹsẹ̀kẹsẹ̀ wúlé ni máa ṣe ni. ó máa sọ tọ̀rọ̀ ni.
Ó ṣé gan. Thank you very much.
So tẹ́mi rí sí nìyẹn o.
All right. Nice one, Shopee. Àyànfẹ́,